Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ MC Olúọmọ ni wọ́n ti ń tẹ àtẹ̀jíṣẹ́ ẹ kú oríire, congratulation, sí MC Olúọmọ tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá àwọn agbèrò ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó, bó ti wá jáwé olúborí, bó ti di national president fún ẹgbẹ́ NURTW, èyún ẹgbẹ́ àwọn agbèrò ọlọ́kọ̀ káàkiri jádòjádò Nàìjíríà. Ó jáwé olúborí o. Congratulations to MC Olúọmọ. Ayọ̀ abala kínkín, abala fẹ̀ǹfẹ̀ lélẹ́yìí máa jẹ́ fún MC Olúọmọ bó ti gbégbá orókè nínú àwọn tí wọ́n jọ figagbága fún ipò national president ẹgbẹ́ àwọn NURTW tó sílẹ̀. Ṣùgbọ́n bọ́lọ́wọ́n ọba mi òkè ó ti fẹ́, ó tún ní kí MC Olúọmọ kó tún gbégbá orókè o. Well, congratulations to MC Olúọmọ lẹ́ẹ̀kan sí. Tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ àbí àkọ́kọ́ gbà tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kó délé kó dóko dáadáa, kẹ́ ẹ wá rí i dájú wípé ẹ̀yin náà drop congratulatory message yín fún MC Olúọmọ. Tó bá ṣe pé ẹ̀yin náà bá nífẹ̀ẹ́, ẹ bá like ẹ dáadáa.
Adébísí oníkẹ́ Mùsùlùmí ìwọ̀n lọ́wọ́. Ètò ọjọ́ mẹ́rin ọba kú ìlú tuntun. Àgbòrò tó lọ sábàlá ọba òun ọ̀rẹ́ ìlú. Agbọ́bá wá sọ fún àgbòdo wa kí ọba. Ó ní ìwọ rẹ. Ṣé olówó mi ló ń tọ́jú mi? Kò yẹ kó kú bẹ́ẹ̀. Àgbòdo jẹ́ níta wá sọ fún àgbọ̀bá pé tí ọba bá ti mọ̀ gbogbo nǹkan tó yẹ kó pàdánù, tó bá pàdánù ló ń gbà náà, ọba ò ní kú. Tó bá pàdánù ẹ̀sìn gbà náà, ọba ò ní kú. Àyìndé ó sì gbogbo ẹgbẹ́ náà báwọn èèyàn, gbogbo dáadáa tó ṣe báwọn èèyàn tí wọ́n ń fi àná kalẹ̀, Ọlọ́run fi rí àwọn